أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عونك يا معين وبك نستعين، اهدنا يا هادي إلى صراطك المستقيم. علمني يا عليم إنك علام الغيوب. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل صلاة محسنة على سيد المحسنين وعلى آله وأصحابه ومن اتبعهم بالإحسان إلى يوم الدين. A dá ọpẹ́ fún Ọlọ́run, àlékún ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run bá mú bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwa tí a bá jọ ìwọ̀n ẹ̀jẹ̀ bá wa share rẹ̀, ẹ̀dẹ̀ bá kẹ́ wọn bá tẹ love and like. Ọlọ́run bá yóò bá wa dúpẹ́ fún yín. Bákan náà kíra wa, a kú ọdún, a kú àṣepọ̀ ọdún. Ọlọ́run ó jẹ́ á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọlọ́run ò ní ṣe eléyìí ní àṣemọ fún wa. Ọlá títóbi Al-Qur'an. Ọlá ya Rabbi la hawla wala quwwata illa billahi aliyyil azim. Gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ tí mò ń bá lọ àti gẹ́gẹ́ bí ìfi òdodo múlẹ̀, ìfi òdodo rinlẹ̀ tí à ń ṣàlàyé fúnra wa lórí ọ̀rọ̀ ìlú wa, ìlú Ògbómọ̀ṣọ́. Ọlọ́run bá wa tan ìmọ́lẹ̀ sí ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Kò sí ẹni náà tí ó máa gbọ́ ohun tí ò dáa nípa ìlú tán ti bí tínú ẹ̀ ó dùn àfi ọmọ àlè ibẹ̀. Gẹ́gẹ́ bí n tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní ìlú Ìlọrin, ọ̀rọ̀ Abdulrahman, ẹ rí i pé àwọn tí ò lẹ́tọ̀ọ́ sí kó máa sọ ohun tí ò dáa sílùú yẹn náà ń sọ sí i gẹ́gẹ́ bí n tó ṣẹlẹ̀. Kí mo wá fẹ́ fàyọ ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tán jẹ́ ọmọ ìlú yẹn, inú wọn ò lè dùn pẹ̀lú sífà ìròyìn tí wọ́n ń fún ìlú yẹn. Kò wá sí ọmọlábí, kò sí ọmọ ọkọ ìlú tí irú tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ yìí náà tí ó mọ̀ wá gbọ́ tí inú ó mọ̀ wá dùn. Ọlọ́run kí ó bá wa yànnàná ẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, mo máa ń ṣe ètò báyìí, ṣùgbọ́n Ọlọ́run kádàrá wípé kí bàbá wa Imam Àfáà Tọ́líà wọ́n sinmi ìṣọwọ́ṣe dáwà wọn nígbà yẹn, àwa náà sinmi. N tí àwa fẹ́ kó yé ayé ni pé sífà tí àwọn ò ní problem, èmi as a person mi ní problem pẹ̀lú Àfáà Tọ́líà, mi ní problem pẹ̀lú wọn. Ẹlòmíì rí ní rí pé à ń takò wọ́n, à takò wọ́n. Tó bá fi etí tí ò dáa gbọ́ ni wàá rí ní rí pé à ń takò wọ́n. N tí à ń sọ fún wọn ni pé kán yé péǹtì Ìsìláàmù ní kọ́lọ̀ tí ò ń ṣe tiẹ̀, kán yé fún Ìsìláàmù lórúkọ tí è ṣe tiẹ̀. À ń gbọ́ oríṣiríṣi, ẹ̀yin mùsùlùmí ṣé bẹ́ẹ̀ ṣe rí nìí, ẹ̀yin mùsùlùmí ṣé bẹ́ẹ̀ ṣe rí nìí. Gbogbo wa yìí lọ léèwé, àwọn tán jẹ́ Christian lájọ ṣe kíláàsì papọ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ń ṣiṣẹ́. Àwọn tán jẹ́ Christian míì, organization tẹ́lòmíì ti ń ṣiṣẹ́ tó jẹ́ mùsùlùmí, Christian ló ní. Organization míì tẹ́lòmíì tó jẹ́ manager níbi bẹ̀, Christian ló ní bẹ́ẹ̀ náà, èyí tí mùsùlùmí ní tí Christian ń ṣiṣẹ́ lábẹ́. So ẹ yé jẹ́ ẹ yé fún Ìsìláàmù ní ìròyìn tí è ṣe titi ẹ̀. Àkíyèsí tá à ń pè yín sí nìyẹn. Bàbá ọba ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́lá wa Ghandi, Ọlọ́run bó jẹ́ kí á rí wọn pẹ́. Àlékún àlàáfíà, àlékún ìkọ́mọ̀ ṣe, Ọlọ́run bá wa ṣe fún wọn. Ọlá títóbi Alukur'an. N tí à ń sọ ní pé Ìsìláàmù yìí ṣe ẹ̀sìn jàgídíjàgan. Ẹnìkan pè mí lánàá, ó ní, "Àáfàá, bẹ́ẹ̀ bá wà lÓgbómọ̀ṣọ́, wàhálà ẹ̀ support imam." Ta ni ò support imam? Ta ló lóun ò ṣe ti imam? Ta ló sọ fún yín pé tí imam kan là ń ṣe, tí imam kan kọ́ là ń ṣe? Àwọn ò sọ bẹ́ẹ̀. N tá à ń sọ ní pé ẹ yé bá Ìsìláàmù ló kọ jẹ́, ẹ yé bá Ìsìláàmù ló kọ jẹ́. Mo wá sọ fẹ́ nìyẹn, ẹni yẹn wá ní bó o ní àáfàá Tọ́líà tí ń ba Ìsìláàmù ló kọ jẹ́. Mo wá sọ fẹ́ nìyẹn pé màá ṣàlàyé fún un. Gbogbo wọn náà tó bá wá ń gbọ́ mi, tó ń bá ń wò ó, ó wáyá sí pé wọ́n ń tún Ìsìláàmù ló kọ ṣe ni, ó wáyá sí pé wọ́n ń bà á jẹ́ ni. Ẹjá fi làákàyè, ẹjá fi gbọ́, ẹjá fi làákàyè, ẹjá fi wò ó. Má fi ọ̀tẹ̀ gbọ́, má fi personal interest, selfish interest, má fi gbọ́, má fi likeness, má fi gbọ́. Fi gbọ́ ń pé kí ni Ọlọ́run wí, kí ni Ànábì wí. Tó bá ti wá gbọ́ bẹ́ẹ̀, wá ìwọ náà padà conclude, wá padà derive lọ síbi tí àwa náà ń sọ ń pé ìsọwọ́ pèpè wọn kán change ẹ̀. Ànábì wa Muhammad, ó ní ẹni tí Ọlọ́run fún ní Alukur'an, ó ní ẹni tí Ọlọ́run rán, òun lẹni tó mú Ìsìláàmù tá à ń ṣe, òun lẹni tó mú wá. Ọlọ́run sọ fún mi pé lasta alayhi bí musaitir illa ma tawalla. Àwọn owó náà ń kó nínú Ìsìláàmù tí àfáà Tọ́lé à ń sọ wípé àwọn kan ẹ̀ẹ́ta ló ti kó nínú Ìsìláàmù l'Ógbómọ̀ṣọ́ tí wọ́n lọ ṣe Christianity? Àbí èèyàn mélòó náà ti wẹ̀ sí Islam láti gbà tán ti bẹ̀rẹ̀ tán jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́? Èèyàn ò lè wẹ̀ sí Islam pẹ̀lú ìṣọwọ́ sọ̀rọ̀ wọn, ìṣọwọ́ ṣe wáàsí wọn. Kò sẹ́ni tí ó gba Islam lọ́wọ́ yín, torí pé n tẹ́ ń jẹ́ kó yí ayé ní pé ẹ̀sìn yìí ẹ̀sìn jàgídíjàgan ni, which is not. Ẹ̀sìn Islam is a peace. Ìntọ́lọ́hun ní pé lakum dinukum waliya din. Bọ́lá ti sọ fún ànábì nu ká máa ṣe tiwọn, kí wọ́n náà máa ṣe tiẹ̀. Èyí tó bá sọ fún pé Islam bó ti rí nìyí, tí ó gbọ́, tí ò rí ìmọ́lẹ̀ yẹn, jẹ́ kó máa ṣe tiẹ̀. Ìjọ́ tọ́lọ́run bá ṣe tán, Ọlọ́run tó bá wu Ọlọ́run, Ọlọ́run fi mọ̀nà. Tó bá wu Ọlọ́run, yóò ṣẹ́kù bó ti ṣẹ́kù. Gbogbo wa la máa ń pè wà man yudlil fala hadiya lah. Gbogbo ẹni tọ́lọ́run bá sọnù, ẹnìkan lè fi mọ̀nà ni. N tí àwa mọ̀ tí ọba yìí sọ ní pé iṣu ẹ̀yin àti ẹbí yẹn lọ yanjú ẹ̀ náà. Ẹni tó jẹ́ kí n wọ láìfù lónìí, ó ní kí n ṣàlàyé point, ó ní kí n sọ ibi point. Àwọn èyí yọ kálámù sọ èèyàn, àwọn èyí sì yọ. Ọlọ́run nìkan lọ́ba tó mọ ọ̀rọ̀ sọ. Nínú ètè mi náà sọ yìí, wàá padà rí èyí tí ò fine nínú ẹ̀. Àmọ́ statement yẹn ń pé àáfà ẹ ṣàlàyé, ẹ yọ point tí ìmáàmù máa make tó wrong. Ó wá ní ẹ jẹ́ kí gbogbo ẹ jẹ́ ká jọ gbọ́ wáàsí yìí, kótúbà yìí. Èmi ò tiẹ̀ gẹ́gẹ́ bí kótúbà ìjọ Jímọ̀ ní mọ́mù ṣe ọ̀rọ̀ yìí lọ́rọ̀ tí ń jà ìrìn tó fẹ́ máa dá wàhálà lẹ̀. Ìjọ Jímọ̀ tó lọ yìí ni kò sì sí. Ẹ jẹ́ ń sọ kọ́sídù wọn, ẹ jẹ́ ń sọ intention tó yẹ ká sọ. Ó náà ní pé àkìídì àkìídì, because wọ́n ti sinmi, wọ́n ti sinmi, wọ́n ti mind business wọn, wọ́n ti ń ṣe dáwà, wọ́n ti change dimension ìpèpè wọn. But issue àkìídì àkìídì ló tún bí eléyìí, which is ma qala ana falaysa huwa. Pẹ̀lẹ́ lákọ, pẹ̀lẹ́ lábo náà mẹ́jẹ̀ ń play rẹ̀ fún gbogbo wa ká gbọ́.
Àwọn ò sì bẹ̀rù ẹnìkan kan, wallahi wa rabbil kaaba. Lẹ́yìn Yunus Tọ́lá Olùsínà Ayílára, ìmọ̀ọ́mọ̀ àgbàlẹ̀ òkú mọ̀. Èmi lèmi ní ọ ní ìsọ̀nà lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí ẹnìkan tí mo bẹ̀rù lẹ́yìn ọlọ́. Kí ló ṣe gan?
Náà kò sí ẹni tó tó bẹ̀rù lẹ́yìn Ọlọ́run, kò sí. Bẹ́ẹ̀ tí ráwà yìí náà, èmi ò, Ìbẹ̀rù ẹnìkankan lẹ́yìn Ọlọ́run. Ṣe wáyé tí mọ̀mú sọ yìí, irọ́ náà pa. Ẹ gbọ́, irọ́ náà pa, irọ́ làáfà Tọ́lé apá pẹ̀lú nǹkan sọ yìí, because àwọn tí ń paint ọba yìí ní colour tí ò ń ṣe títí ẹ̀, mo fẹ́ kó yé àwọn èèyàn pé ọba yẹn gẹ́gẹ́ kọ́ ni problem wa. Ọba yẹn kọ́ ni problem Islam Ògbómọ̀ṣọ́. Bàbá yìí kọ́ problem Islam Ògbómọ̀ṣọ́. Ilé Ayílára, àáfà Tọ́líà àtàwọn Ayílára, ọmọlé wa ní kìí sọ ọmọlé wa. Problem Islam Ògbómọ̀ṣọ́ nìyẹn. Àáfà Tọ́líà wa sọ wọ́n ní àwọn ò bẹ̀rù ẹnìkankan àfọlọ́hun, bó ti yẹ kí mùsùlùmí òdodo nínú bí mo ti wà yìí bẹ̀rù ẹnìkankan àfi Ọlọ́run. Now, ìdí mo fẹ́ bi àáfà Tọ́líà ni pé ṣé àáfà Tọ́líà ò sí láyé nígbà COVID? Ìgbà COVID wọ́n ti mọ́ṣáláṣí, ẹ mọ́ bá ti ń kírun nígbà COVID ni. Bẹ́ẹ̀ bá bẹ̀rù ẹnìkankan àfi Ọlọ́run, yẹ kí ẹ lè sọ fún ìjọba ìgbà ìjọba àsìkò yín pé bíi ti mọ́ṣáláṣí kọ́. Bẹ́ẹ̀ bá wá ní àìsàn ni, tọ̀húnù ni, irọ́ ni. Àwọn wo ní mú ibo náà ti ń kó wọn ò jẹ́ kírun inú ilé láti ń kírun. Ẹ mọye jímọ̀ tá kí ń jẹ̀ mọ́ bí bá ṣàánú Ọlọ́run. Ẹ̀yin ò bẹ̀rẹ̀ nìkankan àfọlọ́run. Ó yẹ kẹ́ ẹ lè bọ́ta ń gbà wọn, kẹ́ ẹ lè sọ èyí tẹ́ ẹ ṣe yìí, èyí tẹ́ ẹ ṣe yìí, ẹ ó dáa náà, ó dáa. Torí ẹlòmíì náà tún máa sọ yín pé COVID ni, àìsàn ni. Bá a bá fẹ́ wọ báǹkì, ebí tó ń bẹ tán ṣe nígbà yín pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, kẹ́ ẹ lè kélé bá mọ́ bá kó ran eléèbó bá tiẹ̀ ní. Èwo dé tí gbogbo yín yìí, irú yín yìí, tẹ́ ẹ̀ jáde nígbà yín pé ìjọba ẹ ṣe bẹ́ẹ̀ fáwa náà sí mọ́ṣáláṣí? Ẹ̀yin ò bẹ̀rẹ̀ nìkan ká fọlọ́run. Ẹ yé fi kinní kan taná fáwọn èèyàn. Ayé yìí ti civilize kọjá kẹ́ ẹ mọ tẹ́ láti fi ọ̀rọ̀ dá wàhálà lẹ̀, kẹ́ ẹ mọ tẹ́ láti fi wáàsí dágbàkó lẹ̀. Àwa ń sọ fún yín, ẹ mọ graphics tí ń bẹ fún problem, tí ń bẹ fún wàhálà. Ẹ mọ graphics tí ń bẹ fún intent ṣe yìí, ẹ mọ̀. Bóyá sí pé ẹ bá mọ̀ ni, ẹ ní máa ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yẹn, torí pé títí ń kọ́lẹ̀ mọ̀ wò, ẹ mọ̀ wo títí àwọn aráàlú wípé tí àgbákò bá tiẹ̀ ṣẹlẹ̀, bí ò bá kàn yín, ṣé kò ní kan ẹlòmíì? Bó lórí dáadáa ṣe máa ṣe nù. Kẹ ẹ mọ̀ wá gbọ́ o, ẹ mọ̀ gbọ́.
Wà á pa mí, ta ló sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ò ní kú? Ṣé mo sọ pé mo fẹ́ du ayé ẹ o? Á kú kékeré, àwọn tó kéré jù mí lọ ti kú.
Fine. Àáfàá tó pè mí tó ní kí n máa sọ àwọn tí màmú ń sọ tí ń ta ko ń tán gbé dání ni o. Òun ló fi léyìí nínú àwọn tí ìmáàmù ń ṣe tí ń ta ko ń tán pera wọn. Àwọn ò bẹ̀rù kẹ́nìkan pátápátá ẹ̀ wá pa mí. Ọ̀rọ̀ kúfúrù ni nínú Islam. Ṣé ẹ̀yin gbàgbẹ́ nìkan lè pààyàn? Ọ̀rọ̀ kúfúrù, kẹ́límọ̀ yẹn, kẹ́límọ̀ kò sí nínú tawhid. Pé pátápátá ẹ̀ wá pa mí, ẹ̀ wá kú kékeré, àwọn tẹ́jọ́ sí kékeré ti kú. Ṣé ẹ gbàgbẹ́ nìkan lè pààyàn ni lẹ́ẹ̀fín ń rọkàn yín pé bẹ́ẹ̀ nìkan bá tẹ̀ ní pátápátá ẹ̀ wá kú kékeré, wọ́n lè pa yín? Ẹni náà ń gbọ́ mi báyìí, torí ẹ ń wò wọ́n bí saint. Kò sí saint láyé. Àwọn tán jẹ́ saint láyé, wọn èyí ṣe gbogbo ohun tí àwọn ń ṣe yìí. Inú ilé náà wà, inú ilé náà wà. Gbogbo wọn pa gbogbo irú àwọn yìí, wọ́n parọ́ fún wa ni. Intel present fáyé bẹ́ẹ̀ kọ́ lè rí bẹ́ẹ̀ kọ́ náà. Ó kù kò tán síbi ibẹ̀, ẹ máa gbọ́.
Ẹni tẹ́mi àti ẹjọ́ jókòó primary school, Abdulrasheed ló wà ní títí. Àbó rò pé tí n bá kú lọ́la mo ṣákú mi ò ṣákú o. Mo láwọn ìyàwó, mo láwọn ọmọ. Tó o bá sì wò pé á fi ẹ̀wọ̀n ní àwọn àfẹ́ ẹni Ọlọ́run náà wọ́n lọ ẹ̀wọ̀n.
Kò sí àfẹ́ ẹni Ọlọ́run.
Tí ó torí pé òun fẹ́ jíṣẹ́ Ọlọ́run ní wọ́n ń wò nǹkan fòun sẹ́wọ̀n. Irọ́ ni, irọ́ ni, irọ́. Àwọn tí máa ń gbọ́ ohun tí ìmáàmù ń sọ yìí, wọ́n mọ̀ àwọn pé ọba yẹn jẹ́ wọ́n ń takò àwọn mùsùlùmí, wọ́n yàn àwọn mùsùlùmí jẹ, wọ́n ń ṣe kinní kan, because social media yìí àdánwò ní fún wa, àdánwò ní dálẹ̀, àdánwò ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní lọ wo kí ni genesis ọ̀rọ̀ yìí, kí ni tó bí problem yìí. Ihun tá sọ yìí ni wọ́n máa wò gẹ́gẹ́ bí ìjẹ́ mùsùlùmí pé wọ́n yan ọmọ, wọ́n yan àwọn mùsùlùmí wa, wọ́n yàn wọ́n jẹ. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ẹdó, kò bá ti bí ogun ní ilẹ̀ Haúsá, nílẹ̀ Haúsá tá a wà yìí, kò bá ti bí ogun, kò bá ti bí àdánwò pẹ̀lú àwọn tí wọ́n ní wọ́n ń bọ̀, wọ́n dẹdẹ, wọ́n lọ dẹdẹ, wọ́n lọ dẹdẹ, wọ́n ń bọ̀, wọ́n pa wọ́n, wọ́n ṣe kinní kan. Ṣé ẹ̀mí gbé social media yìí la rí wọ́n post ẹ̀ now? Ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, àwọn Haúsá ti ń bínú, wọ́n pọ̀ ọmọ ìyá àwọn, wọ́n pa mùsùlùmí, wọ́n ṣe kinní kan. Gbogbo àwọn tán jẹ́ elédè àwọn people yẹn, wọ́n ti ń fojú sùn wọ́n ń pé ẹ ṣàgbákò, ẹ̀ dáràn, kó tó di pé ìjọba intervene ń pé à báyìí báyìí tó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀, tó ṣẹlẹ̀ báyìí nì. Ń tà ń sọnù pẹ̀lú ọ̀rọ̀ social media, ẹ yé jẹ́ kí ayé rí bàbá yìí gẹ́gẹ́ bí alátakò Ìsìláàmù. Ẹ complain, ẹ jẹ́ ká yé ó mọ kí ni wọ́n ń takò yín lélẹ́rí, kí ni ẹjọ́ tó wà nílẹ̀ ó ní kí ẹ jẹ́ ká yé mọ̀. Àkíyèsí táwa ń pè yín sí nìyẹn. Ẹ má bàálù Ògbómọ̀ṣọ́ jẹ́. Mo sọ lánàá, mo sọ lánàá, mo ní ẹ ti ń wo àwọn ìwà kan tó já sí pé tán bá ní ẹ̀ ṣe ọmọ ilé ayé lára ń tòótọ́, ó ti fẹ́ máa jọ bẹ́ẹ̀. Èyàn yìí, èyí kan yìí jẹ́ téèyàn kéèyàn dúró kó dàrú. Bí mo ti kéré mọ̀ yìí, nǹkan ò gbọ́dọ̀ jẹ́ téèyàn kéèyàn dúró ní pé kíní bó bá lè bàjẹ́ kó bàjẹ́, bó bá lè dàrú, iṣẹ́ rẹ̀ lẹ́wọ̀n ń ṣe, bó lè bàjẹ́ kó bàjẹ́, bó lè dàrú kó dàrú, dáwà rẹ̀ lẹ́ ń ṣe. Ẹ rí i pé mo sọ fún yín gbà yẹn náà pé gbogbo àwọn Saheed Shittu tó ń bá yín dá sọ̀rọ̀ yìí, wọ́n ó dàrú, wọ́n ó dákun. Gbogbo àwọn oníyàwó mẹ́rin àbí kinní kan tó ń bá yín dá sí, wọ́n ó dàrú, wọ́n ó dákun, because ihun táwọn ń gbọ́ tẹ̀ ń sọ làwọn ń contribute sí
Ṣáà lè sọ wípé kí
làwọn contribute sí. Àwọn ń wo ní wọn pé àwọn Christian Ògbómọ̀ṣọ́ o, wọn ò fẹ́ kí mùsùlùmí ó sáyé. Bẹ́ẹ̀ sì ni bó ti rí kọ́ nìyẹn. Bàbá yìí wá sí Kaduna, Ọlọ́run sì fún wa láǹfààní láti lè bi wọ́n láwọn ìbéèrè kọ̀ọ̀kan, torí báwa náà ti rí yìí, bàbá ẹni tó fẹ́ tako ẹ̀sìn wa, àwa náà ò ní gbà, à nígbà o, à nígbà. Ṣùgbọ́n a padà rí i pé bàbá yẹn ní àníyàn púpọ̀.
Ẹni tí kì í ṣe mùsùlùmí ó
Bàbá yẹn ní àníyàn púpọ̀, bàbá yẹn ní àníyàn púpọ̀. Ìbéèrè tèmi tí wàá sọ fún gẹ́gẹ́ bí tí mo sọ fẹ́ nìyí lánàá ni pé gbogbo àwọn tó ń kún ìmáàmù lọ́wọ́ yìí, àbòsí ni. Ìmáàmù tàná, gbogbo àwọn tó ń bẹ ń bẹ yìí tó ń kún ìmáàmù, tó ń kún àáfà Tọ́lẹ́yà lọ́wọ́, wọ́n wà pẹ̀lú ìmáàmù tàná náà. Kí ló tí wọ́n kún bàbá yẹn lọ́wọ́? Bá ti dúró ti àáfà Tọ́lẹ́yà yìí, kí ló tí wọ́n dúró ti bàbá àná? Àwọn kan ní pé bàbá àná ò gba nonsense, bàbá àná ò sínú àwọn ìmáàmù tán máa darí. Tẹ bá wà fà Tọ́lẹ́yà náà, kí ṣe pé bóyá àwọn náà wọ́n ń darí wọn ni, wọ́n ń darí wọn. So ìyẹn báyẹn, ìyẹn báyẹn, bàbá wa Ọba Ghandi, òun kọ́ ni problem wa. Ẹ rí i pé mo tẹnu mọ́, bàbá yẹn ò ń ṣe problem wa, bàbá yẹn ò dẹ̀ lè jẹ́ problem wa. Is a well educated someone, is a well educated person. Ọba tí ń fẹ́ kí ìlú wà developed. Àfìgbà kan gbọ́, wọ́n fẹ́ gbalẹ̀ mọ́ṣáláṣí, wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n fẹ́ ṣe kinní, wọ́n fẹ́ ṣe gbá, wọ́n fẹ́ ṣàwo.
Ẹ wà láyé, ẹ wà láyé, ẹ àfàtọ́lé wà láyé. Bẹ́ẹ̀ bá gbọ́ títẹ nìkan kan nígbà tí El-Rufai ṣe mínísítà l'Àbújá, ẹ mẹ́rin mọ́ṣáláṣí tó wó ni. Àbújá yìí ṣèlú yín, àwọn mọ́ṣáláṣí yìí ṣe ti mùsùlùmí mọ́. Ńgbà tí ń ṣe ti Kaduna yìí, ẹ mẹ́rin mọ́ṣáláṣí tó wó ni. Kaduna yìí ṣèlú yín, mọ́ṣáláṣí yìí sì ṣe ti mùsùlùmí mọ́. Bóyá ẹ̀sìn ẹ̀ tí ìgbà sílámù gbà wọ́n. Ẹ yé tàn àwọn èèyàn, ẹ yé tàn wá. Ẹ jẹ́ kí peace, ẹ jẹ́ kí unity ó jọba nílùú wa. Gbogbo wa yìí làwọn kan ń pè à ń darí bọ̀ wálé. Mo ní tí ń jọ tán pè yín, tí ń jọ tán fi ń júwèé yín, bẹ́ẹ̀ bá bàjẹ́ tẹ́tẹ́ wá tẹ́ gbabi tó bá wù yín lọ, ibo ní káwa yìí dé sí àwọn onígbà. Lópin ìgbà tẹ́ ẹ bá ti sinmi, bá ti máa jáde lọ ní, bá ti máa jáde lọ ní. Mo ṣàdúrà lánàá, gbogbo Ọlọ́run ọba ló mọ déédéé ibi tí ó sì dáa kó bá gbé kabẹ̀. Àlàyé tá à ń ṣe fún yín òní pé ẹ yé dá, ẹ yé sọ̀rọ̀ tí ó bí ogun náà. Nínú àwọn tí àfàtọ́lé à ń sọ tó lè bí ogun òun lélẹ́yìí.
Ẹgbọ́n tí mo wí lẹ́nu ṣé ọmọ kan palẹ̀ mọ́ ọdún abẹ́sọ ọdún, wọ́n ti dá làákàyàwó mùsùlùmí Ògbómọ̀ṣọ́ nígbà yìí nìyí. Bọ́lá ti fẹ́ kí yídì, bọ́lá àti ní kí, ta ló fẹ́ kí, ta ni ò ní kí?
Náà ẹgbọ́n tí àfáà wí, ṣe mọ̀ pé à ń palẹ̀ mọ́ ọdún nísìn, wọ́n ti dá làákàyè àwọn mùsùlùmí rú báyìí, àwọn àwọn ló dàrú. Náà ọba ní ìmáàmù ààfin, látara pé controversial wà, ẹ̀yin sọ ọmọlé Ayílára, ọmọlé Ayílára ni. You the same person, àfàtọ́lẹ́à, lẹ drag ọba yìí, ẹ drag ẹ lọ court, ẹ dẹ̀ expect ọba kó fi ń jẹ ìmáàmù ààfin. Ẹni tẹ ṣé ẹni tá a gbé lọ ọgbà ọlọ́pàá, ṣé àádé sọ̀rọ̀ ẹ pẹ̀lú ẹ̀? Torí àwọn tí ò bá mọ n tí ń ṣẹlẹ̀ ni wọ́n mọ̀ wípé wọ́n ń yan mùsùlùmí jẹ, wọ́n ń ṣe kinní kan. Ọdún tó lọ, kílétẹ̀ lẹ́yìn tá a kírun, kílétẹ̀ sọ fún wa pé wọ́n ń da orí àwọn mùsùlùmí rú? Ebi wọ́n kí ìdí méjì ní Ògbómọ̀ṣọ́ lọ́dún tó lọ, ìdí méjì náà kí. Ẹ sinmi wàhálà, ẹ sinmi, ẹyẹ ẹ sinmi, ẹyẹ da, ẹyẹ sọ̀rọ̀ tí ó dá fìtínà lẹ̀. Àsánsán pé ẹ̀ ń wo náà pé ẹ̀yin nìkan lẹ fẹ́ kí ìdì yẹn ló tún bí ọ̀rọ̀ eléyìí pé ọ̀rọ̀ náà ní nísìnyí wọ́n ti da làákàrà, wọ́n ti da ọ̀rẹ́ àwọn mùsùlùmí rú. Ẹ máa gbọ́.
A máa ṣọ́ra wa lọ́wọ́, ṣọ́ra wa lẹ́sẹ̀. Yídì ibo lòun lọ? Yídì ibo ni òun lọ? Tó yẹ kó lọ yídì ibẹ̀ yẹn? Ṣé kò yẹ kó lọ yídì ibẹ̀ yẹn? A non-Muslim ó fẹ́ determine ibi tí wọ́n ti fẹ́ kírun, ah, bí tó ti fẹ́ sin náà. Non-Muslim, ẹni tí kì í ṣe mùsùlùmí, ó fẹ́ determine ibi tó ti fẹ́ kírun.
Ló yẹ kí n sọ lánàá yín pé àwọn position kan wà tí èèyàn bá wà, ó yẹ kó lè wà labib, ó yẹ kó lè wà diplomat. A non-Muslim ó fẹ́ dictate ibi tí ìwọ mùsùlùmí ó ti kírun. Ta ló dictate ibi tí a ti kírun? Ibi tó bá wù mí ní ti kírun. Yàtọ̀ sí pé ẹni bá jẹ́ ìmáàmù àgbà, ìdí báyìí náà ti kírun, ẹ̀ẹ̀mí ìdí tí ń bẹ l'Ógbómọ̀ṣọ́ ni. Àwa máa ń wálé léyà, a máa ń lọ kírun, a máa ń lọ kí ìdí. Kílé tẹ̀ sọ fún wa pé ẹnìkan ó fẹ́ dictate? No, kò sẹ́ni tó lè dictate ibi téèyàn ti kírun. Ibi tó bá ti wù èèyàn ni ó ti lọ kírun. Àwọn dìdànyìn lẹ́rọ bí wọ́n ń gbọ́ yín ni? Àwọn dìdànyìn kọ́ ní listen sí yín. Èyí tẹ́ ẹ bá sọ, a máa ń credit yín tó fine. Èyí tẹ́ ẹ bá sọ tó wrong náà, á sọ, torí pé ìfẹ́ ẹnu lẹ fi sọ ní ó jẹ́ àsọ. Kò sí a non-Muslim kan ń gbẹ nìkan ló fẹ́ dictate, kò sí ní tó jọmọ́ bẹ́ẹ̀. Ní Kaduna, Gbàtẹ́ Rufai was a governor, a máa ń kírun níbi kan tó ń pè ní Murtala Square. Ẹni tó bá jọmọ Kaduna yóò ti mọ ibi tí mo ń sọ, ẹ̀yin náà lè mọ̀.
El-Rufai ńgbà tó tún ṣe ń gbà yẹn, ó ní kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀, àní kírun bẹ́ẹ̀. Ebi mùsùlùmí ni, ebi mùsùlùmí ni. Kí ló tí gbogbo yín, gbogbo ìwà ìta àdìdẹ́ ń gbà ibi tá a ti máa ń kírun, ẹnìkan lè ní ká má kírun bẹ̀ mọ́. Ọlọ́run ní àti Allaha wa àti Rasul wa ulul amri minkum. Ṣé ẹ̀ sí lábẹ́ ọba ni? Gbogbo ohun tẹ́ ń sọ yìí nísìnyí, ó lè jẹ́ gọ́fúnà ló sọ kẹ́ ẹ sọ pé kinní kan, ẹ pẹ́ láti mọ́lé nílùú Nàìjíríà tá a wà tí ò sí, ẹ pẹ́ ń bẹ̀. So àkíyèsí táwa ń pè yín lọ ní tí ẹ yé pèpè lọ síbi tí ó bí ogun. Kò sí anything like a non-Muslim fẹ́ dictate ibi tí wàá ti kírun. Ibi tó bá ti wó ń kálukú kó kírun. Àwọn tó ń kírun nínú lẹ́yìn yín, wọ́n wò ń pè à àfàtọ́lẹ́à nítorí pé wọ́n ń kírun, àwọn tí ń kírun ní tó wù wọ́n nù. Kò sí nínú Islam pé lálàlá ìmáàmù báyìí. Kódà tí èmi ò bá, tèmi ò bá, èmi ní sọ, tí n bá tẹ̀lé ṣùrùtù imam, èmi ò ní kírun lẹ́yìn yín, torí pé controversy wà lórí àákírun, àkírun, àjẹmọ́mù, àjẹ imam. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní kún imaman wa in jahaluka, jẹ́ ìmáàmù tán bá fi ọ́ jẹ́, wa kún mu'azzinan wa inna hawuka. Bá bá ní o má jẹ́ àpẹ̀rún jẹ́, èmi ò gbọ́ rí láyé nípa àfáà ń jà sí afẹ́pẹ̀rún, ń gbọ́ rí. Ẹlòmíì lè gbọ́ o, èmi ò gbọ́ lájọ tí mo ti dáyé, ń gbọ́ rí pé àwọn àfáà kan wá ní wọ́n wá ń jà sí bá ti máa pẹ̀rún mọ́ṣáláṣí léyìí tá ànábì ní a lè jà sí nù. Babalá fẹ́ ṣe súnà, tá a yọ dà, tá a yọ gbogbo ohun tá a bá lè fi pò ó, tá a yọ síra wa, ó ní ẹjà sí wọ́n bá ní ọmọ jẹ́ àpèrún, torí ọlá tí ń bẹ fún àpèrún. Ìmáàmù náà là á máa ń gbọ́n pa àfáà ń jà sí, kí sì ló fà á? Ń tí ń bẹ ń jẹ ìjẹkújẹ bẹ̀ ni. Ẹyẹ tàn wá, ẹyẹ tàn wá. So kò jẹ́ bó ti jẹ́ ìyẹn báyẹn, ẹ mọ̀ wá gbọ́.
Ṣé wọ́n lè sọ fẹ́ni tó wà ní Baptist pé kò gbọdọ̀ lọ Baptist? Ṣé o lè sọ fẹ́ni tó wà ní Catholic pé kò gbọdọ̀ lọ? Ṣáwa Mùsùlùmí lè sọ pé Rìdíìmù gbọdọ̀ lọ Rìdíìmù? Ṣáà lè sọ wípé kí Pentecostal má lọ ọ̀dọ̀ wọn? Ṣáà lè sọ pé kí àwọn ẹlẹ́sìn kan má lọ ọ̀dọ̀ wọn? Ẹni tí kì í ṣe Mùsùlùmí wá ń jókòó, ọwọ́ wa gbé líìsì jáde, a máa wá ṣọ́ wa. Ìwọ tí ó yẹ kó o lọ bẹ̀ lọ kírun, ìwọ tí ó yẹ kó o lọ bẹ̀ lọ kírun, ìwọ ò tẹ̀lé mi, ìwọ ń tẹ̀lé mi. Ṣé èèyàn ló ń tẹ̀lé mi àbọ̀ ń tẹ̀lé náà? Ó sì bẹ̀rù èèyàn, bẹ̀rù èèyàn, bẹ̀rù èèyàn, ó sì fẹ́ ń bà ní kí á máa rẹ̀ jẹ́. Ó bẹ̀rù èèyàn tí ò já mọ́ nǹkan kan wájú Ọlọ́run. Ẹnì kan fún onítùmọ̀ wájú Ọlọ́run. Bí mi ò ṣe nítumọ̀ wájú Ọlọ́run, ìwọ náà ò ní.
Now, mo ti sọ̀rọ̀, mo ti ṣàlàyé nípa n tí a gbọ́ tán yìí. Kò sẹ́ni tó jámọ́ nǹkan kan níwájú Ọlọ́run, kò sẹ́ni tó jámọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ sì ni àwọn tó jámọ́ nǹkan ń bẹ níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, tán pọ̀, àwọn tó jámọ́ nǹkan ń bẹ níwájú Ọlọ́run. Àwọn tí wọ́n sọ fọ́lọ́run pé ṣe, tí ó sì ṣe. Bí wọ́n bá jámọ́ nǹkan kan níwájú Ọlọ́run, wọ́n á sọ fọ́lọ́run ṣe tí ó ṣe. Wọ́n jámọ́ nǹkan náà nù. Kò sẹ́ni tó jámọ́ nǹkan wájú, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó jámọ́ nǹkan kan wá, bẹ́ẹ̀ sì làwọn tó jámọ́ nǹkan tán dá wọn mọ̀, tán jámọ́ nǹkan ń bẹ níwájú Ọlọ́run. Ẹ yé máa tàwọn èèyàn ń gbé kinní kan kò sí kinní kan sáà ní irú ànábì ò jámọ́ nǹkan kan wájú Ọlọ́run, ọ̀gá sallallahu alaihi wasallam. Lẹ́yìn tó yá sí ń pé kò sí bó ti lè ya bùtùlù tó, bọ́lọ́n bá ṣe tán tó gbà nẹ́bí, tó gba tí a nẹ́bí wọlé sọ́lọ́run lọ́wọ́, Ọlọ́run sì ni mo ṣàánú ẹ̀, mo yáfì ẹ̀, kò jámọ́ nǹkan wájú Ọlọ́run. Ẹ yé já tanra wa, ẹ yé tàn àwọn èèyàn. Ìsìláàmù ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn ìrọ̀rùn, ẹ̀sìn tó yẹ kí á mọ̀. Ìjọ ò lẹ ti when last ẹ ti gbọ́? Èmi ò bóyá lòmíì máa ń gbọ́ o.
When last ẹ wá gbọ́ pé à ẹlẹ́bọ kan ó convert sí mùsùlùmí àbí Kírísítẹ́nì kan ó convert sí mùsùlùmí? When last? Ìgbèmí ayé àwọn bàbá ayé jọ̀hún bíi 5 years, 10 years back, mo máa ń gbọ́ bẹ́ẹ̀. Kí ló fà á? Irú sẹ́mọ̀ yìí ni irú sẹ́mọ̀ báyìí. Ẹni tí ẹni tó fẹ́ fọ́mọ ní sweet ni tó wá di ẹgba dání, ó mú sweet dání, ó mẹ́gba dání, òun wá gọ̀. Ẹ̀ ń júwe ẹ̀sìn yẹn lọ́nà tí ní níjúwe tí ẹ ń ṣe tiẹ̀ lọ́pọ̀lọpọ̀ fi wà convince pé ẹ̀sìn tán ní òun ni ẹ̀sìn àlàáfíà yìí, àlàáfíà òun wá dà. Gẹ́gẹ́ bí ẹni tó bá ní làákàyè yóò béèrè ẹni tẹ́ ẹ fẹ́ kó wá ṣe nǹkan, yóò béèrè pé ẹni tẹ́ ẹ ní ẹ̀sìn tó dà yìí, kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Àwọn eléyìí wọn bò náà rí? Yóò béèrè. Ẹ má gbàgbé pé kinní kan ló bí Boko Haram. Sáwọn Kírísítẹ́nì ni? Ṣé Kírísítẹ́nì ó da ẹn dùbúlẹ̀ yóò ní la ilaha illallah, yóò sì pa ẹja bira wa? Irú pèpè onáà lẹ́yìn náà ń pè yìí, a non-Muslim kó máa detect ibi tí a ti kírun. Àìmọye ìgbà tí wọ́n ti dictate ibi tá bá ti ṣẹ̀sìn fún wa. Ìwọ tó bá tún challenge mi náà, yín tún mú ìyún náà wá fún ọ. Tẹ́ ẹ̀ rí ibì kankan jáde, tẹ́ ẹ̀ rí nǹkan kan sọ. Náà gẹ́gẹ́ bí ìbéèrè tí ẹni tó pè mí lánàá bí mi pé kí ni àwọn tí ìmáàmù ń sọ tó lè bí ogun, òun ló fa eléyìí. Níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi mo sọ, òun náà ìkan tún leléyìí ara kótóbà ìjọ Jímọ̀ wọn ní.
وينهى عن الفحشاء والمنكر يعظكم لعلكم.
Èmi challenge ìmáàmù sẹ́ẹ̀.
Ọwọ́ ò ní sọ tí ò da.
Ń pé ṣé kútúbà àbí gbogbo ohun tí wọ́n máa àdírẹ́sì yẹn tó yẹ kó jẹ́ orí mímbà? Gbogbo ẹ̀yin tẹ́ ń fólò wọn náà yẹ kẹ́ ẹ lè bi wọ́n. Ní tí ò da ò lóko méjì, kò dáa, kò dáa, kò dáa. Approach yín, kò sí ẹni tí ó gbọ́ yín àfálábòsí. Bẹ́ẹ̀ tí máa approach èèyàn, kò sẹ́ni tí ó gbọ́ yín. Ọlọ́run sọ fún ànábì pé fábímọ rahmati minallahi linta lahu walau kunta fazzan ghalizal qalbi lanfaddu min hawlik. Ọlọ́run sọ fún ànábì bẹ́ẹ̀. Ànábì tó já sí ń pé ó ní àṣẹ kó sọ fọlọ́run pé Ọlọ́run, gbogbo wọn yìí sọ wọ́n di báyìí. Ọlọ́run wa ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà ni ó máa ṣe pẹ̀lú wọn o. Ànábì Musa alayhi salatu wassalam, eléyìí bú Fìràwọ́nà lánàtúlá alayhi, eléyìí burúkú ni Fìràwọ́nà, bó ti yé eléyìí bú tóun nígbà tí Ọlọ́run rán ànábì Musa sí. Ànábì Ọlọ́run ànábì Musa, Ọlọ́run sọ fún pé wàkúlá lahu qawlan layyinu. Ọlọ́run ní bá a sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, má bá a sọ̀rọ̀ agídí. Ta lè yẹn ọlọ́lá wò lẹ́ bá sọ̀rọ̀ lágídí pé lára fún mi lówó o tó bá kó wọ́n fún mi tí ó dá ọ lóhùn. A ní ẹ fọwọ́ bó ọ̀rọ̀ Ọlọ́run mọ́lẹ̀. A ní ẹ fọwọ́ bó ọ̀rọ̀ Ọlọ́run mọ́lẹ̀. Ẹ bí àti ń jẹwa Nàìjíríà, sáà ń gbádùn Nàìjíríà ni, sáà ń gbádùn Nàìjíríà sẹ́ẹ̀ sí láyéláyé Buhari. Bẹ́ẹ̀ sì ni gbogbo orí ilẹ̀ màwọn tí ń bà á jẹ́ tó yá sí pé ń tòótọ́ dáwà yẹn náà ní pé èèyàn èmi ò bẹ̀rù ẹnì kankan o, àfọlọ́run. Ẹ jáde, ẹ kọ, ẹ sọ, ẹ sọ lágbájá báyìí, lágbájá báyìí, gọ́fúnà báyìí, gọ́fúnà báyìí, gọ́fúnà báyìí. Èyí tí ó jẹ́ òye wa ń pé ẹ bẹ̀rù ẹnì kankan àfi Ọlọ́run nìyẹn. Náà nínú àwọn ọ̀rọ̀ tí àáfàá Tọ́lé ń sọ tó lè bí ogun, ẹ̀tẹ́ tí ẹ gbọ́.
Àmọ́ pé ọ̀gbọ́n ló fi ń sọ bẹ́ẹ̀ kẹ́. Ìkà ò ṣe tí ẹ bẹ́ẹ̀. Àwọn ọmọ òun làwọn arán síta pé kọ́ máa bú àwọn olóyè sí.
Àmọ́ pọ̀ ọ̀gbọ́n ló fi ń sọ ìwẹ̀ la wà. Gbogbo orú ẹ̀yin tí wọ́n máa ń ránṣẹ́ bẹ́ẹ̀ jáde kó lọ kó ní arọ́bàfin ni, that's your own funeral. Ta ló rò pé n tó ń sọ yẹn kàn? Ṣé báwa mọ̀ pé ògbọ́n ló fi ń sọ bẹ́ẹ̀? A mọ̀ pé ògbọ́n ló fi ń sọ bẹ́ẹ̀ kẹ́. Ìkà ò ṣe tí ẹ bẹ́ẹ̀. Àwọn ọmọ wo làwọn arán síta pé kọ́ máa bú àwọn olóyè sí wọn?
Gẹ́gẹ́ bí n tí àáfàá Tọ́lá sọ ní àyè yìí ni pé wọ́n ń sọ ní sọ bí ìgbà tó yá sí ń pé àwọn Kírísítẹ́nì yẹn àbí ọba yìí ní rán àwọn èèyàn síta láti mọ challenge yín. Wàláhì làzim, wàláhì làzim, wàláhì làzim, kò sẹ́ni tó rán wa síta ká máa sọ̀rọ̀ tá à ń sọ yìí. Ṣé ẹ rí àáfi Kùránì búra àwọn irọ́ ni. Kùránì kò sí ní tí ń jẹ́ ìbúra pẹ̀lú Alukur'an. Ànábì ni ma kana alifan faliyalifu billah. Wàláyì òun náà ni mo wá pé òun ìbúra nu. Ẹ̀rọ àyàn tó gbé Kùránì hàn ní kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ nínú Islam o. Kò sẹ́ni tó rán wa káwọ́ mọ́ challenge yín. Àwa ń defend ẹ̀sìn wa, àwa la nífẹ̀ẹ́ Islam. A dẹ̀ ń try láti defend, láti protect Islam pé gbogbo ohun tẹ́ ń ṣe yìí kò ń ṣe Islam, kò ń ṣe Islam. Selfish interest, kò ń ṣe Islam. Nínú tí Islam kọ́ wa, Christian lè jẹ́ neighbor ẹ̀. Ìwọ̀ tí wàá fún mùsùlùmí tó jẹ́ neighbor ẹ̀ náà, wàá fún òun náà. Ìwọ̀ tí wàá fún un, ìwọ̀ kan ló ní fún, ìwọ̀ tó ní fún ní pé ò ní bá ṣe ẹ̀sìn tí ń ṣe. Jẹ́ ó máa ṣẹ̀sìn ẹ, máa ṣe títí ẹ. Ìjọ tí ìwà ìhùwàsí rẹ bá wà wù ú pé wọ́n láwọn mùsùlùmí yìí wọ́n ní wọn ò dáa, ìhùwàsí rẹ wá wù ú, ó lè mú ṣẹ̀sìn rẹ, ó lè mú ṣẹ̀sìn ẹ. So yín tí à ń sọ nìyẹn, kò rán ẹnìkankan, ẹnìkankan ò ní jáde máa bú wọn pé ìjọ wo ni àwa rán ẹnìkan kó mọ. Wọ́n ní ìfọwọ́sowọ́pọ̀ jù wá lọ. Àsídìkú láyàtà hadad, òdodo ò lè yí padà. Gbogbo tó bá fẹ́ challenge mi lórí eléyìí náà, challenge mi. Ǹjẹ́ ọ̀lẹ́gbọ́n káwọn Kírísítẹ́nì ọmọ sọ pé ọ̀la lásọdún òní ni kinní kan ni, ìjọ kan náà wọ́n sọdún wọn. Tí wọ́n wá sọ fún mi pé báyìí náà lálọ́ bí wọ́n ti lọ́nu, ẹ mọ̀ ẹ mọ̀ bò láti ṣe tiwa. Kí wá ló bí bá ti ṣe ti tiwa bẹ́ẹ̀? Irú báyìí náà ni, irú báyìí ni. Kò sí n tó ní nínú Islam. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ mi, nínú Islam kò sí n tó ní àfagídí jẹ ìmáàmù. Kò sí ibi tán ti ní ẹ fẹ́ agídí jẹ ìmáàmù o. Ẹ fi hàn, kò síbi tí Islam ti sọ bẹ́ẹ̀. Bọ́n bá fi ọ́ jẹ́ jẹ́, kò sí n tó burú níbi kan ní wọ́n fìyàn jẹ́ à èso òun ló ti yẹ kó tọ́ sí. Wa man yaj'al shay'an fi ghayri mawdi'ihi wa huwa zalim. Gbogbo ẹni bá gbé ní tí ò yẹ síbi tó yẹ kán gbé sí, alábòsí ni. Àtẹ̀ntán gbé síbi àtẹ̀ntán gbé síbi, alábòsí ni wọ́n. Ìyí tí wàá dáa ní pé àwọn aláàtán ṣàbòsí nǹkan tún àbòsí yẹn ṣe. Ẹni tán fi ṣàbòsí yẹn kó náà tún ṣe, bó bá yá sí pé àbòsí bá ní. Tó àmọ́ statement mọ́mú ń pé wọ́n rán àwọn kan jáde kán máa bú wọn, kán máa ṣe kinní kan, kò sẹ́ni tó èmi ò ìmẹ́lòmíì. Wàláhì làzim, ẹnìkan kan ò fún mi lówó, ẹnìkan kan ò rán mi. Sẹ́mọ̀ yín, kútúbà yín, ìsọ̀rọ̀ yín lè bí ogun làwa ń sọ fún yín. Àwọn tẹ́ ń sọ yìí, ọba yìí, ọlọ́lọ́wà Ghandi, Ọlọ́run jẹ́ ayé wọn pẹ́. Bí àwọn tán jẹ́ olólùfẹ́ wọn àbí ká láwọn ẹlẹ́sìn wọn, bọ́n bá jáde, bọ́n bá bẹ̀rẹ̀ sí ní tàbùkù Ìsìláàmù bẹ́ẹ̀ tí ń tàbùkù wọn yìí, kí ni tẹ́ ní tẹ́ ṣe fún wọn? Wọ́n ó padà sọ̀rọ̀ débi tí ó fọ ọkàn ìjọmọlábí wa àbí ìjọmọlábí ànábì wa, tínú wa ò ní dùn. Kí wá ní ó ṣẹlẹ̀? Mo sọ lánàá, Mo ní àràtàtà rọ̀mọ́dì wà mídùn náà wà yúṣíkù an yakuna láha dìrọ́mùn fa inna an-nahara bil udayni yuzika fa inna laharibu mabda'uha kalamun. Ọ̀rọ̀ ní bẹ̀rẹ̀ ogun, ọ̀rọ̀ ní síwájú kógun ó tó dé, ọ̀rọ̀ ní síwájú ogun yìí ṣàdédé bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan dé kó wá ní àdúgbò báyẹn lọ́mọ ìdárú hàn, yóò ní n tó ṣẹlẹ̀, yóò ní n tán sọ ládùúgbò yẹn tó bí ogun. Irú ẹ̀ náà lẹ́yìn náà wá ń sọ yìí. Àkíyèsí ibi tá à ń pè yín sí nìyẹn pé ẹ yé pẹ́ǹtì bàbá yìí, ẹ má ẹ yé pèpè lọ síbi àbòsí àbí tó lè dá fìtínà lẹ̀. In tá à ń sọ nìyẹn, kì í ṣe pé bóyá àwọn ẹ̀wọ̀n ni wọ́n ṣe kinní kan fún ọ lówó ni. Fún tani lówó? Fún tani lówó? Fún tani lówó? Ẹ mọ àgbákò táwọn Saheed Shittu dálẹ̀ ní Ìsìlámù, ẹ mọ àgbákò tó dálẹ̀. So nínú tẹ́ẹ̀tún máa sọ tó lè bí ogun òun ni mo ṣàlàyé tẹ́nìsín. Nínú tẹ́ẹ̀tún máa sọ tó lè bí ogun náà tún ní ẹ gbọ́.
Àwọn òun arán síta pé kọ́ máa ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n mọ̀ pé ìwọ odò ó lò, wọ́n ń gbá ẹ káàkiri bíi bọ́ọ̀lù, wọ́n ń lò against àwa mùsùlùmí ọmọ ìyá rẹ̀. Inú ẹ̀ sì ń dùn bí ẹni kò ń ṣe nǹkan tó dáa. Wọ́n wá ní kó máa lọ sọ pé ayélára o, ayélára o, ayélára. Ṣáyélára nìwọ? Ṣáyélára nìwọ? Kí ni tiẹ̀? Ó ìfà ayélára ẹ̀lẹ̀ ká máa rán nǹkan wá ní ilé rẹ̀. Àbẹ́yìn òní tí ń bẹ̀rẹ̀ lé yín. Bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ rán lé yín, ajẹ́ pé lé yín ò tóbi. Gbogbo ilé tó bá tóbi tó wúwo yóò ní tí wọ́n rán bẹ̀. Ẹ jẹ́ àsinmi. Bá ti ẹ̀jẹ̀ lára ló bóde tí ń pariwo bí báwa náà fi mọ àwọn ẹ̀hànà nínú ilé wa bí. Ẹ̀sìn ẹ̀jẹ̀ á mọ àwọn ẹ̀hànà nínú ilé wa bí. Ẹ̀jẹ̀ á dá wọn mọ̀. Tọ́ra mọ̀ pé kò sẹ́hànà nílé wa, ẹ̀yin lẹ́ ń tì wọ́n. Ẹ̀yin lẹ́ ń tì wọ́n. Ẹ̀yin náà sì mú ilé tí. Ebi wọ́n bẹ̀yìn náà fà á nínú ilé yín. Àbá àbáyé fà. Wọn àbáyé fà lẹ̀ kó nǹkan ọ̀tún dẹ́bẹ̀ ti débẹ̀. Kílẹ̀ fà wá náà lẹ̀ ká máa dá lọ kóòtù fúnra wa sí. Ẹ má di gbàrọ̀ mi dẹ́lẹ́rù ajínigbé yín mọ́ dọ̀kọ̀ ẹ̀rú. Kí ló dé? Ẹ̀jẹ̀ asínmi. Mo ti ṣe irú túbà yìí ti pẹ́. Oṣù tí ìtàn tó ń bọ̀ níjọ́ tí ó délé ẹ̀ mọ̀. Kí ló dé? Mùsùlùmí làwa, nobody can threaten us lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa, kò sẹ́ni tó lè halẹ̀ mọ́ wa.
Náà ṣẹ̀gbọ́n ìpè mi náà sọ wípé àáfàá Tọ́líà wọ́n ti ṣerú eléyìí ti pẹ́, torí a jáde sí wọn gbogbo ìgbà yẹn náà. Gbàtán dẹ̀ stop, àwa náà dákẹ́. Wọ́n ní kò dẹ̀ tún tì tán, àwọn sì tún ń bọ̀. Ṣé ẹ rí gbogbo àwọn tán hó òun, wọ́n máa ń deceive àáfàá ni. Báfà báwọn yẹn bá ti ń hó lẹ́yìn rẹ, ẹlòmíì ihò tó hó yẹn kìí ṣe àléhèrè, kìí ṣe dáadáa. Ìwọ ló yẹ kó o jókòó kó wá ronú pé ǹjẹ́ ní tí mo fẹ́ ṣe yìí, ǹjẹ́ ó bá làákàyè mu? Ǹjẹ́ yóò tún ẹ̀sìn ṣe ni àbí yóò bàjẹ́? Ẹ ní kí wọ́n fi yín lẹ̀ kẹ́ ẹ máa rán nǹkan yín. Ẹ̀yin tán ní ẹ lọ rán náà nù, ẹ lọ yanjú ara yín kóòtù. Ní tí kábíyèsí ní ẹ lọ ṣe náà nù, ní tí kábíyèsí ní ẹ lọ ṣe náà nù. Eléri tó bá jẹ́ eléri dáadáa, eléri tó bá jẹ́ eléri dáadáa, ìyín máa ń wá bí nǹkan ó ti yanjú ni, ìyín máa ń wá bí nǹkan ó ti yanjú. Gbélé tí máa ṣe nù. Kí wá ní kí ni tẹ́ tún fẹ́, kí ni tẹ́ tún fẹ́ kán ṣe? Kódà nínú tẹ́ sọ ọ náà ni pé ẹ fi kódà bí màá ṣe jẹ́ ọmọ ilé ayélujára ńkọ́, èwo ń tiẹ̀ ń bẹ̀? Ẹ rí i pé wọ́n máa ń sọ nínú ọ̀rọ̀ mi ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbọ́ àáfàá Tọ́líà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń tẹ̀lé yín, bóyá àwọn èèpẹ̀ ń ṣàkíyèsí ẹ̀yin fúnra yín, ẹ ti sọ àwọn ọ̀rọ̀, ẹ ti ṣe àwọn ìṣesí wàláì tó júwe ń pé ẹ̀ ṣe ọmọlé yẹn. Mò ń sọ̀rọ̀ lérí ń tẹ́ ẹ ṣe ni o. Ẹjọ́ ọmọlé náà ẹ̀ jẹ́ Allahu alam, Allahu alam. Amẹ́yìn fúnra lára yín, àáfàá Tọ́líà, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti ṣèṣe sí tó júwe ń pé wọ́n sọ ọmọlé yẹn. Wọ́n ti wo àwọn ìwà ṣé gbogbo ẹni tí bá máa ń dòǹdò kí nǹkan ó bàjẹ́, Nǹkan yẹn ń ṣe tiẹ̀. Olójú kan tó ní ẹja ṣe rókò, kí ló fẹ́ ṣe? Ó fẹ́ fọ́ tiẹ̀ náà ni, torí tiẹ̀ ti fọ́, ìkánú tiẹ̀ ti fọ́. So mo mọ́ wà bó làwọn yẹn ṣe máa ń wà deceived, táwọn èèyàn wà foolish pẹ̀lú ọ̀rọ̀ tán bá ń gbọ́. Ẹ̀yin lè jókòó kẹ́ analyze ẹ̀ nínú àwọn ìṣesí, nínú àwọn ọ̀rọ̀ òun náà ní kẹ́ ẹ ní àbí mi bá ń ṣe ọmọ ilé ayé lára ń kọ́, èwo ń tiẹ̀ ń bẹ̀ tí wọ́n pọ̀ mọ̀nà. Ẹ ń sọ ọmọ ibì kan, ẹ dẹ̀ fẹ́ ẹ fẹ́ jókòó sí ààyè nǹkan wọn. Wàhálà tí wọn lásán yẹn kọ́ ló gbọ́dọ̀ pọ̀, wàhálà ayé gan gbọ́dọ̀ pọ̀. Nínú àwọn ìṣesí, àwọn ìwà tẹ́ ẹ ti wò ní pé ẹ̀ẹ̀mí àwọn bàbá tán jẹ́, bó bá yá sí pé ẹ bá jẹ́ ọmọlé náà nítòótọ́, tán jẹ́ bí ẹ̀gbọ́n fún bàbá yín àbí àbúrò fún bàbá yín, tán ti fọlọ́pàá gbé ni tán tì mọ́lé. Èmi ò, kò sí irun tó lè ṣẹlẹ̀, kò sí irun tó lè ṣẹlẹ̀. Ìyìn ní tẹ́bà wọn, aṣíwájú rẹ̀ ò sì gbọ́dọ̀ tẹ́bà wọn, àgbàlagbà dáadáa ò gbọ́dọ̀ tẹ́bà wọn. Gbogbo àwọn bàbá yìí, condition wo lẹ fẹ́ kán wà pẹ̀lú yín? Impression wo lẹ fẹ́ kán fún yín? Yín tá à ń ṣàlàyé fún yín nù, ṣé wàá rí kò sí ti ń bí kinní fún yín, àbátọ́lẹ́à, kò sí ti ń fà á. Ẹ sọ̀rọ̀ ó ti pọ̀ jù, you talk too much. Doctor ní yín náà, PhD holder ní yín, for that matter, you talk too much. Tí ọ̀rọ̀ bá ti pọ̀ jù, ní tí ò dá ó jáde ń bẹ. Afáà ní asọ́mùtù zainu wàsùkútù salamatun fa idha natọ́kìtà fala takun mikisara. Ẹlẹ́kọ̀ọ́ ni yín, ẹ sọ̀rọ̀, you talk too much. So kò sí báwọn gbogbo àwọn ọ̀rọ̀ yìí, kò sí bí ò ti ní jáde. Ẹ fọlọ́run lẹ̀ sáyé rẹ̀. Bóyá sí pé mo sọ̀rọ̀, mo ní irọ́ ni, bóyá sí pé ń tòótọ́ ẹ bá mọ Ọlọ́run, ọba mi ẹ ṣalábòsí. Ẹ fọlọ́run sáyé rẹ̀, ẹ máa bá titi yín lọ, ẹ jẹ́ kọ́ ló gbé kàbí tó bá wù, torí pé ọba mi ò ní ṣàbòsí. Àwa láwọn ṣàbòsí fúnra wa, àwọn eléyìí wa ni wọ́n mọ̀ ṣàbòsí fún wa. Ọba Ọlọ́run ò ní ṣàbòsí fẹ́nì kankan. Position tá a fẹ́ kẹ́ wà, position yẹn la rò bí yá bá yín. Dáwà náà, ẹ máa ṣe dáwà yín lọ. Wọn ò gba mọ́ṣáláṣí lọ́wọ́ yín, wọn ò ní ẹ mọ́ kí ó túbà. Ẹjọ́ yín bẹ ní kóòtù ni. Ẹ fọlọ́run lẹ̀, ó hàn sí gbogbo tó pamọ́ sí àwa yìí, tó pamọ́ sáyé pátá báyìí, ó hàn sọ́lọ́run, ó hàn sí Ọlọ́run wo báyìí ni. Bẹ́ẹ̀ sì ni Ọlọ́run máa ń lọ́ra láti mú alábòsí tó bá gbá mú báyìí, kò ní bọ́. Ẹ bá fọlọ́run lẹ̀ sáyé ẹ̀, ó yanjú ẹ̀ ju kẹ́ ẹ máa fọ́ọ̀kan ìjẹ́ ọmọlábí ẹlòmíì, àbí kẹ́ ẹ máa kó àbùkù bá Ìsìláàmù kẹrù bẹ́ẹ̀ ń tún ṣe lọ́dọ̀ tiwa o. Ẹ tún Ìsìláàmù ṣe, ẹ ń kó àbùkù bá Ìsìláàmù ni. Àbùkù ni ẹ ń júwe Ìsìláàmù ní ìjúwò ẹ̀sìn ilé kókó, ẹ̀sìn páǹlé. Bẹ́ẹ̀ tí ń júwe Ìsìláàmù nu, which Ìsìláàmù yìí ṣe bẹ́ẹ̀, Ìsìláàmù yìí ṣe bẹ́ẹ̀. Kùránì ní wàyín kí là ń ṣòzú fáńṣòzú. Ní tí Kùránì sọ fún wa nu pé wàyín kí là ń ṣòzú fáńṣòzú yarfa Allahu alladhina amanu minkum. Bọ́n bá ní o sún sún, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Yarfa Allahu alladhina amanu minkum. Ọlọ́run ó gbé àwọn tán bá jẹ́ olódodo nínú yín, Ọlọ́run ó gbé wọn sókè. Bọ́n bá lé ọ, Ọlọ́run ó fà ọ́. Ní tí Kùránì wí nù. Walladhina utul ilma darajat.
Àwọn tó bá tún wá jẹ́ ẹni tó ní mímọ̀, ipò wọn tún wá ga. Ẹni mímọ̀, ẹ gbọ́ Ọlọ́run gbọ́. Bó wá yá sí pé lódodo bá ní èyí ń ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí, èyí ń ṣe, èyí ń ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí. Gbogbo ohun téèyàn bá ti ń jà sí, irọ́ ní bẹ́ńbẹ́. Má sì gbọ́ o, má sì gbọ́. Anabi Yusuf alayhi salatu wassalam, nígbà tó bọ́ sínú páńpẹ́ àdánwò Sùlíyà, ìyàwó ọba, ta ló kó yọ? Kò fagídí ṣe, kò fagídí ṣe. Ọba tó rán náà ló padà lọ bá. Báwọn ẹni Ọlọ́run ti máa ṣe nù. Ó dá ìpadà lọ́sọ́dọ̀ ọba tó rán. Ìwọ ló rán mi, ó sì mọ̀ ń pẹ́ ń tán ni mo ṣe yìí ń ṣe, kó mi yọ. Ọlọ́run sì kó yọ. Torí pé àwọn tí ó dájọ́ wọn ń ṣe òpònú. Ṣùgbọ́n ìmọ̀ ń yà mí lẹ́nu pẹ̀lú àwọn tó máa ń comment sábẹ́ sẹ́mọ̀ yín gbà míì, àwọn Kírísítẹ́nì fẹ́ ṣe kinní kan, ọba yẹn ṣe kinní kan, because ẹni tó pè mí náà ti ń sọ nìyẹn pé ọba yẹn ní lọ́wọ́, ọba yẹn ní problem, ọba yẹn ní lọ́wọ́, ní problem. Àgbọ́bi tọ́ba yẹn ti bú yín rí. Tí wọ́n bá ń fi làákàyè bá yẹn ṣe, ẹ̀yin náà fi làákàyè bá wọn ṣe. Ọba yẹn ń lo diplomatic fún yín, ẹ̀yin ń lo ignorance. Ibo làwa ti gbọ́ ń pé ọba lóun pa yín? Àwọn ò gbọ́ ń pé ọba bu yín rí, àwọn ò gbọ́ ń pé kinní kan. Ẹ̀yin là á máa gbọ́ ń pé ẹ̀ ń bú ọba yìí. Àwọn ìtẹ̀yàn, àwọn ìtẹ̀yàn, torí pé àwọn tó kọ́ wa, àwọn tó ní wa, wọ́n jẹ́ kó yé wa bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀, bó lèèyàn tí tẹ̀, bó lèèyàn tí tọ́. Àfáà ní usika fi nazimil kalami bi khamsatin in kunta lil musi shakiki muti'a. Ẹni bá ní làákàyè, àfáà ní jẹ́ kí n sọ nǹkan márùn-ún fún ọ tẹ́yàn fi máa ń wòye sọ̀rọ̀, bóyá sí pé olóye bá ní ọ́. Látẹ́gífìlà ń sábàbálẹ̀ kàlámì wàwàkítàwò, má fọnú, má jẹ́ kí oyí rẹ̀ dàrú débi pé wàá gbàgbé n tó genesis ọ̀rọ̀, genesis problem. Genesis problem yìí làwa ń tẹ̀lé. Genesis problem yìí làwa ń tẹ̀lé. Bó ló ti ṣẹlẹ̀, ìgbà tó ṣẹlẹ̀, bó o náà ti yàn án, ó dáa náà, ìgbà tó wáyé bó ti rí yìí, kí wọ́n ní ká ṣe. Ọba àná ló fi ń jẹ̀mọ́mù, ọba míì dé. Àwọn tí ẹjọ́ jẹ́ fámílì wọ́n lè ṣe ọmọlé àwọn, kì í sẹ́yìn ló yẹ kẹ́ ẹ jẹ́. Gẹ́gẹ́ bí ẹlẹ́kọ̀ọ́, wọ́n kọjọ́ wá bá mi ń pé yẹsà o, ẹni tí ó jẹ́ ìmáàmù ìlú tí mò ń darí yìí kì í sọmọlé wa o, oyè ilé wa sì ni. Ọ̀rọ̀ náà tí ó ti lọ́jù, kì í sọmọlé yín. Ìbéèrè tí ń bi àwọn ẹni pé kí lẹ̀ ń wò tó fi jẹ́ àlàyé tán bá wá ṣe, òun náà nítumọ̀. Àá tètè mọ̀ ní nǹkan báyìí ló ṣe wá, nǹkan báyìí ló ṣe wá. Ìwọ ní ọmọlé ni ọ́, ó dà wọ́n ní èso ọmọlé tó yẹsà àti gbọ́rọ̀ náà lọ kóòtù. Bó ti rí, bó ti rí, bó ti rí, bó ti rí nì, ẹ ti gbé lọ kóòtù, ẹ lọ yanjú ara yín. Ẹjọ́ tí kóòtù bá dá, ẹ wá fún mi lábọ̀. Tí kóòtù bá ní ìwọ ni, ìwọ ni. Tí kóòtù bá ní ìwọ ni, ṣíkè náà ìṣe wá di ogun. Pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín àbá àtọ́lẹ́à, torí pé ẹni ogun bá sojú ẹ̀ rí, ẹni bá rí ogun rí, gbogbo ibi tí Wọ́n bá ti ń palẹ̀mọ́ ogun àbí tí wọ́n bá ti ń pèpè ogun, yóò ṣe bá ti ń ṣe yìí. Gbogbo ogun tó ṣẹlẹ̀ ní Kaduna ló ṣojú àwa, tí ìyá ń wo ọmọ rẹ̀ báyìí tí sì ń sá.